Hey, pàgà, ẹ tún wá gbọ́ nǹkan o, tuntun tún rèé o. Ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yí àwọn 419 míì túre. Ẹ wá gbọ́ o, ẹ wá dákun, bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́, ẹ máa ṣe ẹ̀fún tẹ̀bí tara o. Arábìnrin kan ló ṣe experience ẹ̀ pẹ̀lú wa. Ó ní Yorùbá dùn tó, Ọlọ́run ló yọ mí lónìí. Àwọn kan tó jẹ́ wípé wọ́n á kọ̀ mú nọ́mbà àwọn èèyàn bíi 1,000, wọ́n á copy ẹ̀, wọ́n á wá send message síbẹ̀ pé "This is the account number, pay the money here." Ó ní òun máa bọ̀ sí wọn lọ́wọ́ lónìí, Ọlọ́run ló yọ òun. SMS message tí wọ́n fi ránṣẹ́ lédè Yorùbá ni account number náà rèé o, ẹ sanwó yẹn síbí. Tó bá send ẹ̀ sí èèyàn 1,000, kí ni yẹn máa land sọ́dọ̀ èèyàn bíi 20 tó jẹ́ pé ó ń expect kẹ́nìkan send account number sí. Ẹ jẹ́ ká padà sórí ìtàn arábìnrin. Arábìnrin ní ọ̀rẹ́ òun kọ́ bá òun ra àwọn nǹkan kan. Ó ní tí ọ̀rẹ́ òun bá dẹ̀ ti bá òun gba supply, á send account number àwọn tó supply ọjà sí òun, ní àwọn tó tajà fún sí òun. Tó bá ti bá òun ra ọjà, òun á credit wọn. Ó ní báwọn ṣe máa ń ṣe nìyí. Ó ní òun ṣáà káwọn ọjà tó bá òun ra, òun lọ, òun wà ní mọ́tò ní account number wọrí fóònù òun dẹ̀, òun rí pé òkè account number ni, ṣùgbọ́n nọ́mbà yẹn ń ṣe nọ́mbà ọ̀rẹ́ òun, torí pé ọ̀rẹ́ òun gan máa ń ní kí sales girl bá òun send account number àbí kó send any other thing sóhun. Báwọn ṣe máa ń ṣe nìyẹn. Sales girl eléyìí dẹ̀rẹ̀, òun ní nọ́mbà torí kò pẹ́ tí wọ́n gbà. Ó ní bóun ṣàṣe dé ló ń bá sáré mú token òun tóun fẹ́ fi ṣe transfer. Ẹ̀mí yẹn wá ní ọkọ̀ sọ fún un pé kóun pe ọ̀rẹ́ òun kóun tó transfer owó yẹn. Òun wò pé, ah, na today, ṣé òní ló ń ṣe ló ń bá òun rajà tóun fowó ránṣẹ́ ni? Ọkọ̀ òun ṣàn dé òun lọ pé pé ló ń bá dẹ̀ mú fóònù, ló ń bá pọ̀rẹ́ òun. Nígbà tóun ti wá pọ̀rẹ́ òun, kí lòun fẹ́ wí? Ló ń bá wo account number tó send sí òun, rí pé wọ́n snap ẹ̀ ni, wọ́n kọ sínú pépà, wọ́n kọ account number, wọ́n wá kọ síbẹ̀ pé "Pay the money here." Ló ń bá tẹ̀ wá wò dáadáa, ló ń bá rí pé nọ́mbà tó kẹ́yìn lẹ́yìn nọ́mbà yẹn, bíyá 9 bíyá 3, kò hàn tó. Ló ń bá fìyẹn kúkú bí ọ̀rẹ́ òun pé, account number tó fi ránṣẹ́, ṣé 3 ní last number yẹn àbí 9? Ọ̀rẹ́ òun bá ní tó ti kó ṣọ́ọ̀bù mi tí ìráyè sẹ̀ ní ṣe kankan, ọmọ iṣẹ́ mi gan tí màá ní kó send account number sí ẹ̀gan, ọwọ́ wa kún, àwọn customer wọlé lọ́tún ló sì pé mi tí send account number sí ẹ. Ló bá ní ẹ́ pàgà. Ó tiẹ̀ ní òun ní kò máa ṣàlàyé fún ọ̀rẹ́ òun lọ pé ǹjẹ́ ọmọ yìí pé account number kan wọlé. Kóun tó parí gbólóhùn yẹn, ọ̀rẹ́ òun ti pa fóònù, bóyá àwọn oníbàárà tó pọ̀ wájú ẹ̀ ní àbí nǹkan tẹ̀ ti pa fóònù. Ló ń bá wọ pé èyí kí ni kóun ṣe náà? Ló ń bá wá nọ́mbà kan, òun gba fóònù kékeré kan, ló ń bá fi pé nọ́mbà ẹni tí ó send account number yẹn. Ó ní òun fẹ́ pe nọ́mbà yẹn pẹ̀lú èrò pé bóyá ẹni tọ̀hún ṣe àṣìṣe fi account number ránṣẹ́ sóun ni àbáwọn ará bí ni, pé òun ṣàwà inquisitive, ara òun ò balẹ̀, òun fẹ́ mọ ohun tó ń ṣẹlẹ̀. Ní fóònù bá dún gbìnrín, lòun bá ṣe hello, ẹni tọ̀hún náà ṣe hello. Òun kọ́kọ́ ń gbọ́rọ̀ tí ẹ pé mọ́tò òun rìn títì, bí ariwo mọ́tò òun rìn títì lòun kọ́kọ́ ń gbọ́. Lẹ́yìn náà lẹ́ni òun bá ṣe hello, lòun tún ṣe hello, lòun bá ṣe nọ́mbà tẹ send ńkọ́ o, ní account number tẹ send, nọ́mbà tó kẹ́yìn, ṣé 3 ni àbí 9? Òun fẹ́ fi mọ orí èyàn tẹni yẹn jẹ́. Lẹ́ni bá sọ pé ah, 9 ni, 9 ni, 9 ni. Ah, lòun bá ní, ah, èlò tẹ̀jẹ̀ ní owó tá a ṣí, iye tá a jọ ṣí owó yẹn sí. Ẹni tó ń bá ní ẹ wọ ẹ̀tẹ̀ kọ́kọ́ send èké tẹ bá rántí náà, mo wà ní títì, mò ń drive lọ́wọ́, ẹ èyí tẹ bá ti send, tẹ bá ti park, màá sọ èyí tí balance yín kù fún yín. Ó ní bóun ṣe pariwo nìyẹn, ó lé oníjìbìtì, ẹ lọ wá ṣẹ́ṣẹ́ 419. Ó ní tó gbọ́ yẹn báyìí, ló bá ṣe gọ́gọ́ na God go punish you. Ó ní ló bá kọ́ ti fóònù, Ọlọ́run ti rẹ́rìn pé una don fail on top this one, ẹ ti má mú bọ́ lórí òun, Ọlọ́run jẹ́ kó òun wá one chance orí fóònù. Òun dẹ̀ pé nọ́mbà náà lẹ́yìn náà, ó ti block òun dànù. Ẹ̀rí pé nǹkan kan ṣe aláwàrà bíi ọgbọ́n orí wọn. Kódà bó bá ṣe ń mú kan báyìí tá a ti ń gbé sórí ayélujára, wọn á tún mú mi. Ṣé ní nǹkan tó ṣẹlẹ̀ ní pé tó bá kó yẹn 1,000 sílẹ̀, kò sí kó má sí 10 nínú wọn tó fẹ́ send owó sẹ́nìkan tó ń expect account number. Wọ́n mọ bó ṣe máa ń ṣe calculation yẹn, wọ́n máa wá get gbogbo nọ́mbà yẹn, wọ́n wá send account number, the same message sí gbogbo àwọn numbers yẹn. Kò sí ní mélòó nínú wọn máa lẹ́rí mọ́. Ẹ wá gbọ́, ẹ dákun, ẹ fi fọ́nrán ìránṣẹ́ sí gbogbo àwọn olólùfẹ́ yín. Táwa báyìí ti ń gbọ́, àwa máa bust wọn. Ẹ̀yin náà ẹ ṣe mú táwa ń ṣe, táwa jẹ́ kẹ́ ẹ gbọ́, táwa mú wá sétí ìgbọ́ yín. Ẹ̀yin náà ẹ ṣe ẹ̀, àtẹnitẹ́ mọ̀rí, àtẹnitẹ́ mọ̀rí, be your brother's keeper. Ẹ jẹ́ ká bust wọn, ká cast wọn, ká cast wọn, gbogbo èèyàn gbọ́ pé ẹ̀hẹ́, eléyìí tẹ́ tó mú wáyé ti bàjẹ́. Kọ́ bá tó gbòmí wà tábà tó yẹ ti ń gbọ́ àtúgbò jáde. Ẹ̀yin náà má kọ̀ gbọ́ kẹ́ fi sọ́dọ̀ ara yín nìkan, ẹ ṣí ẹ̀ dànù dànù kó wọ́n búra yé lọ. Ọlọ́run ní ṣẹ́rù wa lẹ́rù olè o. Ẹ̀kọ́ ọbẹ̀ ni pé bẹ́ẹ̀ bá fẹ́ fi owó ránṣẹ́ sẹ́nìkan, tẹ́ni ẹ̀ bá fúnra rẹ̀ kọ account number fún yín báyìí, kódà kó jẹ́ pé nọ́mbà ẹni yẹn gẹ́gẹ́ lẹ́ni yẹn fi send account number yẹn, ẹ tún pè wò pé account number tó send, ṣé wọ́n ló send? Ẹ tún pè wò fún ìdánilójú àti àrídájú pé ẹni yẹn gangan gan ló fún account number ránṣẹ́. Kódà bẹ́ẹ̀ bá pe nọ́mbà ẹni yẹn pàápàá, tí ohùn ẹni yẹn bá fẹ́ yàtọ̀ lórí fóònù sí ohùn tẹ́ mọ̀, ẹ gbọ́kadà bí kẹ́ gbé mọ́tò yín kẹ́ lọ bẹ̀. Ó better ju pé kéèyàn sanwó iyebíye nù. Iṣẹ́ tá à ń ṣe láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, kẹ́nìkan má kàn tiẹ̀ kọ́ ló ọgbọ́n àlùmọ̀ǹkọ́rọ́ yìí láàrin ìṣẹ́jú 5 kó dẹ̀ gbà lọ́wọ́ wa. Ọlọ́run ní ṣe wọn lẹ́rù olè o. Ẹ pín kó wọ̀ gbóra yé. Ṣe rí bí àwọn 419 ṣe máa ń ronú, kẹ́lẹ́ mọ̀ pé wọ́n smart gan. Ṣe mọ̀ pé ideally èèyàn lè ṣe mistake, ẹ fẹ́ send account number sí lágbájá, kó jẹ́ pé Zero lẹ́kọ̀ọ́ máa ṣe mistake nínú ẹ̀, tí account number yẹn lọ bọ́ sọ́dọ̀ tẹ̀mẹ̀dù. Ibi àṣìṣe tí àwọn èèyàn ń ṣe yẹn náà ni àwọn 419 yìí ti explore ọgbọ́n burúkú yẹn. Wọ́n ti mọ̀ wípé àwọn normal normal máa ń ṣẹlẹ̀ náà, èèyàn lè ṣe mistake send account number sí èèyàn. Ṣó ti yé yín bẹ́yẹn? Wọ́n máa ń lo oríṣiríṣi ọgbọ́n tó mọ̀ pé ibi tí ẹ mọ̀ pé àwọn ẹ̀dá máa ń ṣe àṣìṣe, ibẹ̀ náà ló máa ń gbà wọlé.